Èèyàn máa ń kọ́ o. I am sick and tired of that girl. Ọmọ yẹn, I want her out of my house this very minute.
Ṣé bí mo ti kúrò nílé? Ó dẹ̀ yẹ kó ti rọ̀ lára wọn.
Ìwọ ti wà òkè, gbogbo wa máa wà òkè.
Àbúrò ẹ̀ ní ọpẹ́ náà. Yes. Ó yẹ kí Tọ́lá ní understand.
No problem. Then I will tell you story.
You cannot know that you are late already. This morning I had to brush for you. You cannot brush for. What can you do by yourself?
Good afternoon, Happy birthday.
What is good about the afternoon?
Gbọ́dọ̀ fẹ́ sùn.
Omolayo does not understand our own work, so we are struggling with it.
Ó ní bílí pé Olúwọlé mú ọmọ tèmi lọ sọ́dọ̀ Ọpẹ́.
Bó ṣe ń gé lọ́wọ́ ló ń bọ̀ rùkà.
Ṣórí láti èmi lọ, mo fẹ́ kó máa rí Ọpẹ́yẹmí bí àbúrò ẹ̀, bí àbúrò ọkọ ẹ̀, kí peace lè reign ni.
Ọmọláyọ̀! Ọmọláyọ̀! Mama, my baby bought that toy for me. Anytime mommy buys something for her, she will not allow me to use it.
Irú wo nìyẹn kẹ? Irú àṣàkáṣà wo nìyẹn? Ọpẹ́yẹmí.
Ní ọmọ tí mo fi inú ara mi gbé fún odidi oṣù 9. Ọmọ tí mo gbé tí mo ṣe yéé tí mo ṣe wùú tí mo rọjú bí. Ọwọ́ ẹgbẹ́ lọ sọ́dọ̀ tí mo sọ pé mi ò fẹ́ ever yìí mọ́ ní ayé yìí.
Anywhere you are in the world, I want you to know that Auntie Ope is here rooting for you. Hmm? You and Omolayo. And I love you so much.
This is your junior sister. Ẹ fẹ́ lo nǹkan ara yín, kí nìyẹn ní í ṣe? Bí bàbá ẹ bá rà fún ẹ, tí ìyá ẹ rà fún ẹ, ẹbí ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà ní ní. The same father, the same mother. How can you guys just open your mouth and tell me pé mo ní nǹkan kan pẹ̀lú Ọpẹ́?
No.
Happy birthday!
Ti pè fóònù about eight times now.
Ó pè mí kẹ́.
Ah!
What is wrong with you and mommy these days? You guys are no longer happy but fighting.
I'm not fighting.
Jọ torí Ọlọ́run má jẹ́ ká jà, má wọ́n ara mi o. Kí ló dé?
Already.
Wọlé, kí ló sọ mọ́ mi?
Madam, Tried all our best.
Eh?
We lost her.